Can you imagine? Tílẹ̀ Yorùbá bá ti dúró, a máa ní brand tiwa tá a máa máa pe àwọn airline wa ní Odùduwà Republic, Yorùbá Republic. Àwọn èèyàn ló máa máa ṣiṣẹ́ níbẹ̀. Imagine tó bá ka iye aircraft tó wà nílẹ̀ nísìn: one, two, three, four, five, six, seven, eight, nine, 10. Ó dẹ̀ sì pọ̀ ìwọ̀nba tí ó wà ní side bíbá. Sórí tí a bá ti kúrò nínú Nàìjíríà, àwòrán yìí ó kàn máa máa wò bẹ́ẹ̀ lójoojúmọ́ ni, nítorí pé àwọn adarí yín, wọ́n mọ ẹ̀tọ́ bọ̀wọ̀ fẹ́ ṣe ẹ̀tọ́, torí pé ìkà ni wọ́n, wọ́n ti bà ayé jẹ́. Sórí gbogbo bẹ̀rẹ̀ náà, sórí àwọn aircraft yẹn bó ṣe pọ̀, sórí àwọn aircraft, sórí wọn bó ṣe pọ̀ ní orí tarmac tó ń gbé àwọn èèyàn lọ sí oríṣiríṣi ìlú. Ẹni lọ Dublin, ẹni lọ Manchester, ẹni lọ different continent, ẹni fẹ́ connect. Ìyẹn làwa ṣe ń sọ pé Yorùbá people, think about the advantage tá bá dá dúró. Ẹ ta ló máa darí wa? Àwa la máa darí ara wa. Ta ló máa ṣe? Àwa la máa ṣe. But tá a bá ti lọ nísìn, tẹ́tú lọ sọ pé ẹ fẹ́ ṣe 2023, none of the political parties can solve the problem of Nigeria because Nigeria has expired. It's an expired country. This is Koiki Media, bringing the world closer to your doorsteps.